Àgbọ́yé èdè Yorùbá, àṣà Yorùbá yìí kò gbọ́dọ̀ parun. Àṣà Yorùbá yìí kò gbọ́dọ̀ parun, kò gbọ́dọ̀ parun. Àgbọ́yé èdè Yorùbá, ètò tá a mú wá fún yín. Àṣà Yorùbá yìí kò gbọ́dọ̀ parun, kò gbọ́dọ̀ parun. Àṣà Yorùbá yìí kò gbọ́dọ̀ parun, kò gbọ́dọ̀ parun.
Ẹ kú àbọ̀ sí orí ètò tí òní yìí, ètò tí a ti ń bá bọ̀ láti bí ijọ́ 2 wá. Orúkọ mi ni Abel Olùgbàdébọ̀ Ọláwúni. Ẹni tí a jọ máa bá ètò tí òní lọ òun ni
Ògúntúndé Awódélé.
Ọ̀kàrẹ̀, ọ̀yá, béèrè béèrè rẹ.
Ẹ ṣé bàbá wa. Ìbéèrè àkọ́kọ́ tí mo fẹ́ kẹ́ bá wa ṣàlàyé òun ni ìlàrè ńlarè.
Ìlàrè ńlarè, nǹkan tó bá jẹ́ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan ló máa ń ṣẹlẹ̀, tí ì jẹ́ pé gbogbo ìgbà ní ń ṣẹlẹ̀, òun ni a máa ń sọ yí pé ìlàrè ńlarè ló ń wáyé. Ohun tó jẹ́ pé ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ló ń ṣẹlẹ̀ nìtumọ̀ ìlàrè ńlarè.
Ìkejì, jẹ́jẹ́ láyé.
Ah, jẹ́jẹ́ láyé, eléyẹn gan tí ó ti túmọ̀ ara rẹ̀. Kéèyàn máa fi ẹ̀sọ̀ ṣe, kéèyàn má máa ṣe nǹkan wàjùwàjù, kéèyàn má nígbéraga, kó má jọra rẹ̀ lójú. Gbogbo wọ̀nyí àkójọ papọ̀ rẹ̀ ní jẹ́jẹ́ láyé. Jẹ́jẹ́ lèèyàn máa ń lólé ayé.
Ìkẹta, ó fò sánlẹ̀.
Tó bá sọ pé èèyàn fò sánlẹ̀, eléyẹn ó ti kú ni. Wọ́n sì máa ń lò ó fún tí ọ̀dọ́ bá kú láyé àtijọ́. Wọ́n á lọ́mọ òun àfìgbà ó fò sánlẹ̀, ìyẹn ni pé ó ti kú. Ẹni tó bá ti kú ló fò sánlẹ̀.
Ìkẹrin, odi ìlú.
Odi ìlú, láyé àtijọ́, nígbà tí àwọn ará ayé àtijọ́ tán máa ń fi ogun yọyì láàrin ara wọn, àwọn àgbààgbà wọ́n máa ń ṣe nǹkan yíká ìlú, bóyá wọ́n mọ ògiri ni tàbí wọ́n gbẹ́ kòtò wòròmì tí ó jìn. Irú nǹkan tí bá mọ yíká ìletò wọn, ìlú wọn, tàbí ilẹ̀ náà gbẹ́ ni, òun ni wọ́n ń pè ní odi ìlú. Níbi tí ìlú parí sí, nǹkan tí wọ́n fi ṣe ààbò fún ìlú, òun náà ń pè ní odi ìlú láyé àtijọ́.
Ìbéèrè tó kẹ́yìn òun ni ọbàkan.
Ọbàkan, téèyàn bá jọ jẹ́ ọmọ bàbá, téèyàn sọmọ ìyá rárá, tó jẹ́ pé bàbá ló pa wọ́n pọ̀, tí ì ṣe ìyá kan náà, ni wọ́n ń pè ní ọbàkan nílẹ̀ Yorùbá.
Tó ẹ ṣé, ìbéèrè mi ò jù báyẹn náà lọ.
Ọ̀kàrẹ̀ ọmọ mi. A fẹ́ kí ètò yìí kó gun orí afẹ́fẹ́ káàkiri àgbáyé ní gbogbo ibi tí Yorùbá tàn dé, kí àwọn ọmọ wa kí ó lè mọ Yorùbá, kí ó lè mọ sísọ àti gbígbọ́ èdè yìí dáadáa, kí àṣà èdè wa yìí kó má bàa parun. A fẹ́ ẹni tí ó bá ní ìbéèrè lórí ètò yìí fún ìgbéga ìtẹ̀síwájú ètò yìí, ẹni tó bá ní ìbéèrè kó fi ṣọwọ́ sí wa, á bá túmọ̀ ohunkóhun tó bá béèrè, á bá túmọ̀, á bá fọ́ sí wẹ́wẹ́. A sì fẹ́ onígbọ̀wọ́ ètò yìí, ẹni tí ó bá lọ́ bá fi sí lọ́wọ́ kí àṣà yìí kó má bàa parun. Ẹ jẹ́ á gbé àṣà wa yìí lárugẹ. Èdè Yorùbá wa yìí kò gbọ́dọ̀ ròkun ìgbàgbé. Ìwé yìí sì wà fún láti kí ọmọ wa kí wọ́n lè tún mọ èdè Yorùbá yìí sí. Àkọ̀tun ìmọ̀ àṣà Yorùbá ní àkọlé rẹ̀. Yóò kọ́ àwọn ọmọ wa ní gbígbọ́ àti sísọ èdè Yorùbá yìí dáadáa. Ẹni tó bá fẹ́ Tàbí tó fẹ́ lọ́wọ́ sí ètò yìí, káṣá wa má parun, ẹ lè pè wá sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07036515635, 07036515635. Ẹ ṣé, ó tún dọ̀sẹ̀ tó ń bọ̀.
Àgbọ́yé èdè Yorùbá, àṣà Yorùbá yìí kò gbọ́dọ̀ parun. Àṣà Yorùbá yìí kò gbọ́dọ̀ parun, kò gbọ́dọ̀ parun. Àgbọ́yé èdè Yorùbá,